Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpà tó oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ọjọ́ ayọ̀ wa tiẹ̀ ti súnmọ́lé, ọjọ́ ayọ̀ wa tiẹ̀ ti tó àti wà ní ọjọ́ ayọ̀ báyìí. Bàbá wa Ògúndé, ṣẹ́gbọ́n tán wí, bàbá ní a ti sún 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 sún, a ti kàn gírí, ó dìgbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ yìí mọ̀. Gbogbo ẹni tó bá ṣọ̀tẹ̀ Sunday Igboho, kódà ó ti ń fojú hàn kọ̀ọ̀kan. Ẹ lọ wo social media, tá a jọ ń sọ Yorùbá lẹ́nu ni o, tá a jọ ń sọ Yorùbá lẹ́nu. Àwọn tí wọ́n jáde jọ́ kìíní àná nígbà tí Ìgbòho ní problem, tínú wọn dùnkùlà, tí wọ́n jáde tó sọ pé ṣìkẹ̀yìn tó kù tó máa gbé kẹ̀yìn jẹjẹ yẹn pépépé, wọ́n tún ti bọ́ sórí social media sí i. Kódà lára wọn ń pèpè wípé níṣe ló yẹ kí Tinubu kó fi Nnamdi Kanu náà sílẹ̀. Kí ní kan Nnamdi Kanu pẹ̀lú Ìgbòho? Ìgbòho wáyé tiẹ̀, Nnamdi Kanu wáyé tiẹ̀. Bó bá wùn Tinubu, tó bá rí pé Kanu tọ́ sí kóhun release ẹ̀, káwọn bá àwọn Kanu náà kí wọ́n lọ bá Tinubu sọ̀rọ̀ kí wọ́n release Kanu. Mi ò against ẹ̀. Ẹ fi Ìgbòho wá tiwa lọ́rùn sílẹ̀. Ìgbòho case is different from that of Kanu, different ballgame ni. Wọ́n ti bẹ̀rẹ̀, ti bọ́ star, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀yẹ tẹ́tẹ́ kí pé nísàlẹ̀ kún wọn. Ẹ ti rí pé inú wọn ò dùn pé kán fi Ìgbòho lẹ̀. Ẹ ti rí pé inú wọn ò dùn láti fi Ìgbòho lẹ̀. Bàbá Tinubu, ṣe wá rí ìtẹ́ ẹ ṣe yìí, ìtẹ́ ẹ ṣe yìí o, látọ̀dọ̀ tèmi, èmi fọwọ́ sí pé kẹ́ ẹ ṣe second term. Ẹni bá máa bú mi, kó bú mi o, torí pé ẹ ti ṣe tí Yorùbá fẹ́, ẹ ti ń tà fẹ́ kẹ́ ẹ ká gbà lọ́wọ́ yín, ẹ ti àti gbà. Ìgbòho sọ̀rọ̀ kan bì kan bẹ̀ nínú interview tẹ́fẹ́ wò yìí. Ó ní advantage ká ní Yorùbá lókè nu. Mo dẹ̀ wo ilẹ̀ ẹ̀kẹ́ Ìgbòho, mo rí ilẹ̀ ẹ̀kẹ́ Ọ̀yọ́ ní ẹ̀kẹ́ ẹ̀. Mo ráwọn ọmọ Ọ̀yọ́ méjì kan lánàá, ọdún mi bá wọn lẹ́jọ́ náà anyways, tí wọ́n sọ pé ta ni ẹ filẹ̀, yóò sì padà, yóò sì ọmọ Ọ̀yọ́ yóò sì padà síbẹ̀, yóò sì ṣe kinní kan ń ṣàlọ́sọ́yọ̀. Ó tẹ́ orí yìí mi mẹ́nu tí mo fi sọ fún ọ̀pọ̀ sórí yìí burú ni ọ̀nà mi mẹ́nu tí kì í dẹ̀ṣẹ̀ tí mo lè bù. Ó dàgbà jù mí lọ, àgbàlagbà mi, sórí yìí burú, ṣẹ́ èdè làkàjẹ́nu yín dàrú ni? Ṣé gbogbo bí gbèsè ayé yín ṣe rí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹnu yín ṣe rí lọ́yọ̀ọ́ ni? Sunday gbọ́ Ọ̀yọ́, ó sì padà lọ, padà lọ bó. Mo ní kẹ́ tètè gbọ́ mi, mo sọ, mo sọ, mo sọ, kò bọ́ lẹ́nu mi, mo dídí sọ ni. Mo ní kẹ́ tètè gbọ́, mo ní kò sí tí 13 yín fẹ́ fi Sunday ṣe. Kí ló dé?
Ọmọ Yorùbá ṣáàjọ ṣèdè kan náà. Mo mọ̀ pé àwọn kan ti wà ní ìbànújẹ́ látijọ́ Friday tí wọ́n ti gbá announcement pé Tinubu ti release Ìgbòho. Mo mọ̀ pé àwọn kan ti wà ní ìbànújẹ́. Ìgbòho dẹ̀ sọ nínú interview tó ṣe pé ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan, ká kọ́ ọmọ lùbọ̀, ká lè jọ ja ogun tí Fúlàní gbédé wá bá wa. Kí láriwo tí mo ti ń pa látijọ́ yìí? Mo dúpẹ́ fọlọ́run pé ariwo wa ò já sásán lórí ọ̀rọ̀ Ìgbòho. Kò tiẹ̀ tó last week, lemọ́lemọ́, gbọmọgbọmọgbọmọ, ó pọ̀. Inú mi, bàbá Ládọjà, mi ìmọ̀ irú àdúrà tí mo lè ṣe fún yín. Ẹ̀yin náà kú ti rí ọba tó jẹ tìlú fẹ̀, ìtàn onígbàgbé ẹ̀ láyé. Ọba tó dẹ̀ jẹ tìlú dahoro, ìtàn onígbàgbé ẹ̀. Gbogbo wa gbọ́dọ̀ mọ̀ lẹ́nu wípé àti Tinubu àti Ládọjà, gold ni wọ́n fi kọrúkọ ara wọn báyìí lẹ́mìí ọmọ Yorùbá. Ìrìn àjò tí Ìgbòho rìn tó dé yìí, àìmọye àwọn ọmọ Yorùbá tó jẹ́ prominent tán tún lágbára tán nífọ̀lẹ́ kan náà ju Ìgbòho lọ tí wọ́n lọ tọ́ dé. Bọ́lá Ìgè rìnrìn àjò yẹn kò dé, ó lọ sí ni. Awólọ́wọ̀ rìnrìn àjò yẹn kò dé, ó lọ sí ni. Ẹ̀wọ̀n tán ti fojú Awólọ́wọ̀ rí kóhun tó kó tó kú lọ pátápátá, ẹ̀wọ̀n tán fojú ẹ̀ rí. Ẹ sọ fún mi, ta lẹni náà tó jáde gbèjà Yorùbá tí wọ́n ti mẹ́wọ̀n? Ta ni? Ṣé tán fojú Awólọ́wọ̀ rí ni ká wí? Yorùbá dẹ̀ ni wọ́n dẹ sí. Àbábíọ́lá ní òlú ẹ̀wọ̀n náà pàdánù síbẹ̀. Bẹ́nikẹ́ni bá ti dìde òun fẹ́ gbèjà lẹ Yorùbá, the funniest part ni pé Yorùbá náà ló máa set up fún. Ó ní mo ṣe sọ last week pé ìran wo ni ìran yìí? Nǹkan kan ń ṣẹlẹ̀ sí ìran yìí. Ìgbòho, káàbọ̀ o. Ṣùgbọ́n Bíbélì sọ pé Kírísítẹ́nì má tí ì wá ìsinmi o, torí pé àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Mọ́ta ló yẹ kó súnmọ́, mọ́ta ni ò yẹ kó súnmọ́ sìn. Gbogbo aláǹgbá ló danú délẹ̀ o, àmọ́ ìtinú ń rún. Shina Peters ó ní gbogbo aláǹgbá ló danú délẹ̀ yìí o, a ò mọ inú. Bí kú lé ò pani, tòde ò lè pani. Àjọ ń jẹ, àjọ mu, a ò mẹni tó bínú ẹni. A mẹni tó bínú ẹni o. Èyí tó là kọjá tó ṣẹlẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn sọdún 6 láti 2021, níbo ni wọ́n mọ̀ tí yẹn ti wá? Ọ̀dọ́ Màlàmí la gbọ́ pé champion ẹ̀. For your information, sir, Màlàmí wà lẹ́wọ̀n, òun náà ní problem, òun náà ti ní problem. Gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn ló dé bá ìtó wà nínú wọn tó sì kù láyé nínú wọn ò jẹ èèyàn mọ́. Ó kù Buratai. Buratai ló kù kóun náà gba ṣéǹjì tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá tó wá lọ́wọ́ nú ẹ̀ lórí bọ́n ṣe gbé ẹ, àwọn nu Ọlọ́run nu mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Níbi tán ti ń bí ní Ọlọ́run á bí wọ́n bẹ̀, mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n o, Ìgbòho, wá ṣọ́ra gidi tààrà ní tó dé yìí. Ẹ̀rọ ẹ̀rọ ó tán. Má bá ẹnikẹ́ni discuss, don't grant any interview. Fortunately, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ṣe bí Kóìkì ló dáhùn interview. Bí Kóìkì bá wà round, máa ti Kóìkì sí kó máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Bí Kóìkì ó bá sí láround, wá ẹnìkan tó trust, any interview máa náwó sí kó máa dá wọn lóhùn. Olóyè gangan la fẹ́ interview, you are busy. Ẹni tó bá ṣẹ̀ kó má bínú, because I must confess to you, people will now be looking for loopholes again. Àwọn tí inú ń bí mọ́ dé láyọ̀, they will now be looking for loopholes. Wọ́n á máa wá mistake kan. Ó ní tẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ o, ó ní tẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́. Àwọn kan wà káàkiri ayé ń sìn. Màmá kan bá mi sọ̀rọ̀ lénìí, ó ní bàbá gbàgede, ó ní ẹ jí mi lójú oorun. Màmá yẹn bá mi sọ̀rọ̀ tó 1 hour. Mo mọ̀ọ́mọ̀ farabalẹ̀ fún wọn torí mo rí sìn sí ẹ inú dúdùn lára ìyá yẹn. Ìyá yẹn ní bí mo ṣe wà yìí, ó ní I am just 68.
Màmá lòun ti ní heart problem. Bá a ṣe sọ lọ́wọ́ lọ́mọ bá já fóònù gbà lóní bàbá gbàgede torí Ìgbòho ni o. Láti 2021 kan sọ pé Ìgbòho ti ní problem ni mummy òun ti ní high blood pressure, kó lọ́lẹ̀ ní sìn. Mo á sọ fún sister yẹn pé, "Sister, ṣé bí wọn kú sí?" Mo ní tó máa jẹ́ kí high blood pressure yẹn lọlẹ̀ olóṣẹlẹ̀. Ẹ rí pé high blood pressure yẹn, ó máa di normal blood pressure sí, torí pé ìbànújẹ́ tó jẹ́ kẹ́mi wọn lọ sókè, ìbànújẹ́ yẹn lọ ti sọ́ di dùnnú. Bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ ní ìfúnpá gíga bá ń rí dùnnú, ìfúnpá àmà normal. N tó bá wọn nú jẹ́ lánàá ti dùn wọ́n nú. Bákan méjì náà la ṣe dálé ayé. Àwa kan wà tó já nífẹ̀ẹ́ gidi tààrà, we can give everything for the love we have for you. Bẹ́ẹ̀ làwọn kan wà tó hate you with passion, torí wọ́n jọ́ ta lẹ̀ Yorùbá tẹ́lẹ̀, wọ́n jọ́ ta ọmọ kóòtù òjíire, wọ́n fẹ́ kí ilẹ̀ kílù yìí dàrú, káwọn sá máa rí jẹ́ ń tà wọ́n bẹ̀. Àwọn àríjẹ́ má dàrú, àwọn tó jẹ́ pé kọ́ máa dagbádá kiri, káyé máa ṣe bàbá rere, bàbá sà fún wọn, kíyà dẹ̀ máa jẹ mẹ̀kúnnù tán kí ẹ̀. Wọ́n tún ti rí ẹ bí threat, wọ́n ti rí ẹ bí competitor, wọ́n ti rí ẹ bí ẹni tó jẹ́ stumbling block fún wọn tí ò jẹ́ kán rí oúnjẹ jẹ mọ́. That's why they hate you with passion. Òun lóòótọ́ ìlú máa ń jọ́ta àlù ni o. Ìgbòho, má finú wínú mọ́, kọ́ bá má tún fún ẹ ní wọ́jẹ lẹ́lẹ́kejì. Ní agbára Ọlọ́run, ní dídé tó dé yìí, inshallah, ìgbà lé alékún, àwọlé alékún. A lot of interviews ni wọ́n ṣe fún àwọn èèyàn lánàá. Yàtọ̀ fún Ìgbòho, gbogbo prominent people tó wà níbi tí Ìgbòho ti lọ ṣe thank you visit sí bàbá Ládọjà, wọ́n interview àwọn èèyàn káàkiri káàkiri. Then gbogbo ala ti rí ipò visit Ládọjà bẹ́ẹ̀ kí náà bá bọ̀. Mo fẹ́ fún wa ní èsì ẹ̀, mo gbé wá ká lè rí. Then nígbà tí wọ́n kò nílé Ládọjà lánàá, ṣe mọ̀ pé lẹ́gbòho everybody kọrí sí? Kí ló ṣẹlẹ̀ lẹ́gbòho? Mo fẹ́ ká jọ jókòó, ká jọ wò, ká dẹ̀ jọ gbọ́ gbogbo tí Ìgbòho sọ, iṣẹ́ tó rán sí gbogbo ọmọ Yorùbá. Inú ẹni kì í dùn ká pamọ́ra o. Ó sì kù níbọn ró o, kò tí ì tán o, torí pé account Ìgbòho wọn ìgbésẹ̀ kò ń bẹ̀, àfikún gbẹ́sẹ̀ kò ń bẹ̀ o. Most of our properties ẹ̀ táwọn ọmọ Fúlàní olórí ibú apanirun tí wọ́n seize nígbà tó wà ń jọba, gbogbo wọn pátá la rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ sórí yẹn láti pèsà, ẹ bá wa release gbogbo tí wọ́n seize lọ́wọ́ Ìgbòho. Ìgbòho, ọlá ọmọdé, ọlá àgbà tó jà fún gbogbo nǹkan lé ẹ ní ìtò dé ìlágbára Ọlọ́run, á máa lékún, á máa lékún, á máa lékún ni. Ìwà aṣọba ní o, ìṣèjòyè ní o, ìṣolóṣèlú ní o, ìṣọmọdé ní, ìṣàgbà ní, nínú òdùn sí dídé tó o dé yìí. Lágbára Ọlọ́run Ọba, àtòun àtìrún àtàwọn ọmọ ẹ̀ ń tó là kọjá yẹn times 2 million irú ẹ̀, Ọlọ́run máa ràn sí wọn. Àṣẹ nìkan ó ní gbogbo àwọn ọ̀tá mi, Ọlọ́run bá ń gbé assignment lé wọn lọ́wọ́. Assignment yẹn ni kí wọ́n wá máa rán kán má rojú ráyè tèmi. My greatest advice, bó ṣe ń bọ̀, mi náà máa wá àjọ máa sọ̀rọ̀ at length. My greatest advice is ṣọ́ra fún anybody. Irú tí Gani Fẹ́mi Fani Káyọ̀dé wájọ́ kìíní àná, tẹ́yìn náà sáré entertain ẹ̀, tẹ́yìn mú gbọ́gbá, tẹ́yìn ń ṣe gbá. Nobody can be trusted now that we are out. Àwọn tí wọ́n bá jẹ́ olú ọmọ wọn máa ń ṣòro mọ̀. Ìgbòho, Oríyọmí Hamzat, Abíọ́lá, àárín wọn kó olú ọmọ ni wọn kọ́ tó ṣe há, èrò ti bò wọ́n. Olú ọmọ ò nídìí kó dààmú, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ naturally ni. Ifá Ìgbòho náà nífa Oríyọmí. Ẹ̀rígbà tó Oríyọmí lọ declare ní stadium, ẹ wo èrò. Irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn, olóṣèlú kì í fi wọ́n ṣeré, torí wọ́n mọ̀ pé wọ́n á jáwó, wọ́n mọ̀ pé rògbà tiwọn, àwọn ayé gbà tiwọn.
Kí Ìgbòho wá dúró lẹ́nìí kó announce, àwa Yorùbá bí báyìí là ń lọ ṣẹ́rù pẹ̀lú anybody àbójú ẹ̀yìn. Olóṣèlú ń bọ̀ o, Ìgbòho, olóṣèlú bọ̀ àbá ẹ. Ní tó bá lè ṣe ni kó ṣe, má ṣe kọjá yìí o. Ọba kì í ní òṣìkọ́, ọba kì í ní party. Ipò yẹn ni kó wà, Ìgbòho, be partyless. Gbogbo ẹni bá ti dé, bàbá mi, Ọlọ́run ṣeun. You have one very good character that I so much love. Gbogbo èèyàn ní bàbá tiẹ̀. Bàbá mi, bàbá mi, yes, ntọ́lọ́ ń fẹ́ nìyẹn. Ó rí àìní ìgbéraga àti ìwà dáadáa àti èrò dáadáa, èròǹgbà dáadáa sẹ́gbọ̀n ẹ̀dá ẹgbẹ́ orí gbígbé ẹdẹ báyìí ti gbé ẹdẹ débi ipò orí o. Dáadáa tó ṣe lọ́nà fún ẹ létí ẹ̀yìn. That is my own candid advice. Mo sọ ní gbangba, á tó sì jọ sọ ń kọ̀rọ̀. Àwọn kan wà tá a lè jọ sọ ń kọ̀rọ̀ ẹ̀, tá a lè jọ sọ ń gbangba. Ìgò kan ò gbọdọ̀ fọ́ ní lépo lẹ́ẹ̀mejì o. Ìgbòho, wẹ̀yìn ẹ wo, ṣọ́ra o. Ọwọ́ epo lọmọ aráyé bá ní láwọn, kì í bá ní látẹ̀jẹ̀. Níbi ó wà lọ́wọ́, ẹni mélòó ló yọjú sí ẹ? Ìwọ náà mọ àwọn tó dúró tó fẹ́ gbọ́ iná tó láwọn dúró yẹn náà, nǹkan máa rí gain láǹfààní ni wọ́n tún wá o. Some are never sure bloggers. They want to come and be asking you stupid questions. Know what to say and know what not to say. Àwọn kan dẹ̀ wà tí wọ́n jẹ́ ajá olóṣèlú tó máa ṣe bí ọ̀rẹ́ tó lóṣèlú máa rán wọn wá kán tún lè rí nǹkan kan mú méyìn. Ìgbòho, please, my brother, may God guide you. Ọlọ́ṣẹ́ ẹ kì í ṣọmọdé, grandpa nìyí. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣe with decorum. Ẹ bá gbẹ́ níbẹ̀, anybody bá dé, ẹ kàn kí normal. Gbogbo bá ṣe ń fẹ́ fọ̀rọ̀ wáyé lẹ́nu wò, ẹ lo diplomacy pẹ̀lú wọn. Ṣùgbọ́n ní ìtẹ́ ẹ̀dẹ́ ìtí ẹnikẹ́ni bá tó wá dẹ pápẹ́lẹ̀ fún yín, á mú gbogbo àwọn tó ta rẹ̀ jáde lágbára Ọlọ́run. Bàbá rẹ̀, ẹnikẹ́ni tó sá pamọ́ sí kọ̀rọ̀, tó tún fẹ́ máa ta ọfà sí ìmọ́lẹ̀, tó sá pamọ́ sóògùn, tó fẹ́ máa ta ọfà sí ìmọ́lẹ̀, ní agbára Ọlọ́run, á yí orí ọfà yẹn padà, á lọ tá mọ́, á tá mọ́ àwọn ọmọ, á tá mọ́ family ẹ̀. A torí tẹ̀dá bá wáyé máa sinmi ni. Ìgbòho ti lose many things. Ṣẹ́gbọ́n ẹ̀ tán pa àfà sóò ní ká sọ, sọ̀rọ̀ ẹ̀, best friend ẹ̀ tí wọ́n pa àdògán, sóò ní ká sọ, àbí mummy ẹ̀ yóò níyà? Èmi náà fi ṣírò ara mi náà. Tíya yẹn kú like that, yìí sì lọ sọ fọ́lọ́run, ìyá yẹn sì sọ fọ́lọ́run náà. Báwo ni ìgbà ti rí tó bá jẹ́ ìyá mi àti yín ní kọ́? Ọlọ́run á wá wọlá gbogbo orú yẹn. Gbogbo ẹni bá gbé ọwọ́ kọ́wọ́ gan, Ọlọ́run á bẹ́ ọwọ́ yẹn dànù fún wọn ní agbára Ọlọ́run. Ìgbòho ti gbà túsílẹ̀, ìtúsílẹ̀ náà máa jẹ́ permanent lágbára Ọlọ́run. Ó ní fi ẹ̀wọ̀n lògbà, ẹ̀wọ̀n kì í ṣe lé ẹ̀. Wọ́n tún fi má mú gàrí sí ẹ lọ́wọ́ mọ́ láyé. Pẹ̀lú ẹ káwọn ọmọ Yorùbá ti mọ̀ pé we hold this man a lot of debt that we can never never pay. A lè rí gbèsè yẹn san tán sáà. In tó máa ń freak ní gbogbo ìgbà, ọ̀pọ̀lọpọ̀ máa wò pé kí ni tí ẹ ṣe le tó yá lè. Kò síjọ́ kan tí mi ní rántí tó dẹ̀ máa ń pa mí lẹ́kún. Ìjọ tí mo rí tí wọ́n fi handcuff sí Ìgbòho lọ́wọ́ àtẹsẹ̀ láì ṣe criminal, láì ṣe tó pààyàn. Èèyàn lo some months ní inú dungeon tí ò fojú kan oòrùn. Look at that sufferness. Di ọ̀la kìíní yẹn sì máa fọ́ mi lórí tí bá rántí. Billionaire, láì ṣe illiterate, láì ṣe tí ò ní kọ́bọ̀, láì ṣe pauper, billionaire tó kọ́ mansion. Nínú àwọn DSS náà wá destroy ilé ẹ̀jọ́ yẹn. Mo mọ̀ pé a máa sọ sẹ́ni tó bá ní conscience nínú wọn pé ah, owó iyebíye là ń destroy yìí, gbogbo pension mi láyé mi ò lè kọ́ru lé báyìí. A rí nínú wọn tí ó máa rò lẹ́mìí ẹ̀bẹ̀ pé ah, owó là ń destroy yìí. Ẹ wo àwọn brand new mọ́tò tí ò ń ṣe tó kún bọ̀, Tí wọ́n dẹ̀ fi confidence yìnbọn lù, táwọn náà ò kì í ṣọ̀tá ajé, tí wọ́n mọ iye tí wọ́n tọ́ mọ wọn níbẹ̀ já bá sọ lódò àmọye tó tó, tí wọ́n mọ iye táwọn mọ́tò yẹn máa tó. Látòrí ọ̀gá DSS tó rán wọn lọ́gbà ẹ̀ títí dórí àwọn sọ̀ǹgbè tó rán wá, èlò salary wọn, èlò ni wọ́n ń tà àwọn mọ́tò tán destroy yẹn? Ilé tí wọ́n destroy yẹn, tó bá value ẹ̀, á tẹ́ lò ó. Kí ṣe tẹ́mi kọ́ ìmọ̀mọ́ yìí mo fi kọ́ kéèyàn tó wá nírú ilé gbàràmùgbàràmù, ilé Ìgbòho yẹn. Ẹ wo àwọn chairs, wọ́n fìbọn destroy everything. Ẹ wo POP òkè, wọ́n fìbọn destroy ẹ̀. Àwọn tó ń destroy wọn pé conscience wọn máa sọ fún wọn pé owó là ń destroy yìí. Lọ́nà àrùn yẹn, Ìgbòho kò ní kó aburú lẹ́yìn mọ́ lágbára Ọlọ́run. You are free today. You shall never be incarcerated anymore in your life lágbára Ọlọ́run. Ọlá orí ọmọdé, olórí àgbà tó gbèjà ẹni tí ò ṣẹ̀, tí ò rò, kò lẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀ ju pé oníkẹyẹ pa àmọ́ ìyá òun mọ́ kò tán. Tábà tó wá rí Yorùbá ọmọ àlè kan tó wá dìde tó lóun máa tún tákù ẹ, ọ̀run àbàjá o, ọ̀run àbàjá. Ọlọ́run tó ń ran oòrùn tó ń ràn lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà ní 12:30, ó tiẹ̀ da àsìkò tó rùn máa ń kàtàrí gan rí. Ọlọ́run tó ń ran òòrùn gangan tó ń ràn lọ́wọ́ yìí, Ọlọ́run tó ràn òòrùn yẹn á fi òòrùn yẹn bá onítọ̀hún jà. Bó bá gbọ́ òòrùn sára, kò ní bá lára mu. Bó bá gba òjò sára, kò ní bá lára mu. Ní ìṣe pé o mo ń fọ̀rọ̀ wérọ̀ ni. Gbogbo ẹni bá lókun bí tó máa gbà Ìgbòho, you have played your own role, you have done your part and you play it 100%. Ẹni bá lò ṣe eré, kóhun náà wá ṣèlàjì tó ṣe yẹn kárí. Èmi Fúlàní ló ti ń dà wá láàmú látijọ́ yìí. Ta la rí o? Ìgbòho ojú ti lọ, ta la rí ààrẹ anybody? Àtẹ̀rẹ́ àwọn èèyàn tó ń fògùn fọ̀ǹbù lórí tẹ́lì gbogbo gbà. Ààrẹ níkẹ́ni kó jáde kó ló yá, mo volunteer ọ̀dọ̀ Fúlàní yá rí o. Àwọn kan tó yẹ kó ṣe bẹ́ẹ̀, wọ́n retí approval lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni. Wọ́n dẹ̀ béèrè ṣé 20 billion àbẹ́mi lọ́ béèrè gọ́ọ̀mẹ̀ntì wá fáwọn. Ààrẹ nikẹ́ni bíi tiẹ̀, wọ́n nìkan la rí. Ọlọ́run á wá wọlé àrú ẹ̀ Sunday Igboho, ó tún ní kábàámọ̀ mọ́ lágbára Ọlọ́run. Dídé tó dé yìí, ó dé sówó, ó dé sọ́lá, ó dé sáìkú baálé ọ̀rọ̀, ó dé sí ẹ̀mí gígùn tó pẹ́pẹ́pẹ́ gbólúmọ́pẹ́ ti ń pẹ́ tó gbogbo gbogbo ní gbogbo ti ń gbó lágbára Ọlọ́run ọba. Wà fọwọ́ páwọ́ àfèrègì jóbi. Gbogbo ibi táwọn ẹgbẹ́ ẹ ti dé, wà débẹ̀, wà jù bẹ̀ lọ ní agbára Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀yàn kéèyàn bá wá gbé ojúkójú àbúgbọ́ ọgbọ́ kọ́wọ́, Ọlọ́run á fọ́ ojú yẹn, Ọlọ́run á gé ọwọ́ yẹn dànù. Ẹ jẹ́ ká lọ gbọ́n táwọn èèyàn, gbogbo àwọn èèyàn sọ lánàá. Wọ́n interview àwọn èèyàn, wọ́n tẹ̀ interview Ìgbòho náà. Kí ni Ìgbòho sọ? Ẹ jẹ́ àjọ gbọ́, ká dẹ̀ jọ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Ká tó wá lọ, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè dictionary, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Lánàá, àwọn tó ní dictionary, wọ́n tún ti gbé 10 míì wá sí, torí tìbí yẹn ti tán. Wọ́n á ní bàbá gbàgede 10 kan tún sì kúlẹ̀ gbà sí, torí àwọn èèyàn ń béèrè. Tí mo ní 10 tí mi ò ti tán látànà, ẹni kó mẹ́ta, ẹni kó mẹ́rin, ó ti tán. 10 mi sì wà nílẹ̀ sí fẹ́ni bá ní interest. Account máa ń sọ tẹ́ máa sanwó ẹ̀ sí nìyẹn, 29,000. Inú mi dùn pé àwọn tí wọ́n ní dictionary ń gbọ́. 29,000 náà ní kí n ta, 29,000 là ń tà. Ṣùgbọ́n owó yẹn máa yàtọ̀ tó bá ti jẹ́ pé kì í ṣe Abẹ́òkúta lẹ ti fẹ́ gbà á. Owó mọ́tò la máa ń gbà sí. Òṣèré nìyẹn. Bàbá Máyégún, àwọn náà lọ́hún sì ń lò wọ́n fún dáadáa fáwọn èèyàn ẹ bá ní spiritual problem. Bákan náà ni pé arákùnrin tí à ń gba owó fún, èmi ti sọ pé jọ Friday lágbára Ọlọ́run máa remit iyekíye tí n bá gbà, máa remit iyekíye. Mo iṣẹ́ tó lánàá mú àwọn èèyàn kan yìí mú sí mi ni pé ọgbẹ́ni. Èmi ti sọ tẹ́lẹ̀ pé mi ìfẹ́ máa bèrè owó fún yàn mọ́. Ẹni bá gbá náà ṣe wá bí n bá ní kí n fún rẹ̀, sọ pé kó lọ bá blogger. Mi ṣe blogger, wọ́n lọ bá wọn kán bá wọn. But èmi mo sọ pé mi ìfẹ́ because àwọn èèyàn ò respond, àwọn èèyàn ò respond.
Ètò dẹ̀ dájú òun náà ni kí a ṣàánú máa yẹn, káwa náà contribute sí i, kọ́lọ́ má jẹ́ kí irun tó tọ́ sí kó má tọ́ sáwa. Láti 2013 táyé ti parọ́ tó jọ mọ́ wọn ò dẹ̀ rí yẹ lórí ẹ̀, kọ́lọ́ tó yẹ kú yẹn kó lórí ẹ̀ lọ́dún yìí. Ẹ wo láti 2013, odidi 13 years wasted time. Gbogbo 13 years yẹn waste fún. This is 2026, láti 2013, 2023 ló pé 10 years, 2024, 25, 26, 13 years ago. Kọ́lọ́ tó yọ kúrò ní condemn cell, kọ́lọ́ tó ní kó máa lọ láyọ̀ àtàlàfíà. Irú ẹni bẹ́ẹ̀ bó ló ti fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n dẹ̀ sọ fún gbogbo ayé pé ẹ bá wa dáwó fún kákó fún kó tiẹ̀ fi bẹ̀rẹ̀ business ló máa ṣe ní kankan ló máa ṣe kóun náà lè fi dìde padà. Ẹ gbọ́, daddy wa, mummy wa, ṣé kò yẹ kẹ́yìn náà ṣe inú oore yẹn? Ẹ bá ń bá dá sí the same account yẹn náà òní máa ẹ máa bá mi fi sí Opay òní yẹn. Tó bá di Friday lágbára Ọlọ́run, account tí wọ́n fún mi pé kí n sanwó yẹn sí, màá kọ síbẹ̀ pé Bàbá Gbàgede mọ fans. Iye tó bá jẹ́, màá kọ sí àdẹ́s post ẹ̀, àsẹ́ndì owó yẹn sí wọn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ó yá, ẹ jẹ́ á jọ lọ sí Ìbàdàn àti ilé Sunday Igboho. Àbí Ọlọ́run ti ṣe, Igboho ti ń sunlé ẹ̀ padà, ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ee, ilé táwọn kan ti rò pé kò ní dé mọ́ láéláé, àdúpẹ́ Ọlọ́run ṣé o. Bàbá wa Ládọjà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣeun o. Àmọ́ rírì iṣẹ́ tẹ́ ẹ ṣe fún wa, àmọ́ rírì oore tẹ́ ẹ ṣe fún wa o. Ó yá, nígbà tán délé Ìgbòho lánàá, bó ti ṣe rí àti tí Ìgbòho náà sọ lọ́dọ̀ Ládọjà, ẹ jẹ́ á jọ lọ.
Oya. Oya.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, afẹ́ ṣe sẹ́bi, ẹ jọ̀ọ́.
Máa o ti tó pẹ̀pẹ́ lẹ́yìn yìí. Gbogbo àwọn kìsìn nù.
Ẹ jọ̀ọ́, ariwo yẹn, ariwo yẹn.
Má bèrè. I want you to explain. I want you to permit me to speak our language.
Okay, no problem.
Because I'm a Yoruba man. Then I don't want to say anything. People say, see the Sunday Igboho, the way he is stubborn for Yoruba man. English is not my language. Let me say in Yoruba.
Sir, kí ni ohun tó gbé yín wá sí ọ̀dọ̀ kábíyèsí Olúbàdàn Ìbàdàn lánàá?
Ohun tó gbé mi wá sí ọ̀dọ̀ bàbá mi kábíyèsí Olúbàdàn ni pé àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, President of Nigeria, pé bàbá mi Olúbàdàn lọ bá wọn ní nǹkan bíi ìjẹta, ọjọ́ Friday ni bàbá mi pè mí, àbí ìjẹrin, sorry, ọjọ́ Friday bàbá mi pè mí ní nǹkan bíi 10 after 3. Wọ́n ní àwọn wà lọ́dọ̀ president, àwọn ti wá yanjú ọ̀rọ̀ mi pé mo ti di free man, kí n máa wọlé bọ̀, kí n kúrò ní exile, kí n máa bọ̀ láti wá máa sùn pẹ̀lú àwọn family mi nínú ilé mi nìbàdàn pẹ̀lú àlàáfíà. So inú mi dùn gidigidi, ayọ̀ mi sì kún. Ìdí nìyí tí mo fi wá wá láti wá dúpẹ́ lọ bàbá mi Olúbàdàn, kí n fi ẹ̀mí ìmoore hàn, kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ President of Nigeria, bàbá Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ń bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé because àǹfààní pé wọ́n jẹ́ Yorùbá ni mo jẹ yẹn. Ẹ̀wọ́n ọdún tí mo ti wà ń gbòòrò, ká ní pé lédè mi náà lọ́gbàjọba, mi ò lè irú àǹfààní tí mo jẹ yìí jẹ, tí mi ò dẹ̀ pààyàn, tí mi ò ṣe nǹkan kan. So ti yẹn sìn, ìdí tí mo fi wá dúpẹ́ lọ́wọ́ nìyẹn.
Kí ni àmọ̀ràn yín fọ́mọ Yorùbá?
Ẹ̀yin méjèèjì, nígbà Tá a jọ wà nínú ilé, wọ́n ní ká jáde pé ẹ fẹ́ ṣe.
Ọ̀rọ̀ bàbá àtọmọ nìyẹn. Ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì.
Àmọ̀ràn yín fọ́mọ Yorùbá.
Àmọ̀ràn fún gbogbo ọmọ Yorùbá ni wípé mo fẹ́ ká ṣera wa lọ́kàn kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, torí ọjọ́ ọ̀la àwọn àbúrò wa àtàwọn obìnrin wa tí ń bọ̀ lẹ́yìn, kílẹ̀ Yorùbá dẹ̀ lè gòkè àgbà. Ká dẹ̀ mọ́ nígbàgbọ́ wípé ká mọ bú àwọn bàbá wa, àwọn àgbàlagbà. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá ń bìbà yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ń gbé ìgbésẹ̀ pẹ̀lú gbogbo àwọn bàbá ilẹ̀ Yorùbá láti mójútó ààbò security nílẹ̀ Yorùbá gidigidi. Ohun tí bàbá mi bá mi sọ nìyẹn. Jù bẹ́ẹ̀ lọ.
Orúkọ tèmi ní Fúnkẹ́ Oyèdèjì.
Fúnkẹ́ Oyèdèjì, ẹ wà níbi bíi.
Ẹ a wà ní àdúgbò bíbá inú sókà.
Àdúgbò ilẹ̀ yìí wulẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tọ́rọ̀ kan máa ṣẹlẹ̀ bí ọdún 5 sẹ́yìn nínú ilé tá a wà yìí, ẹ̀yin náà máa gbọ́ bẹ́ẹ̀ tiẹ̀ sí mẹ́jọ náà.
A gbọ́ àsìkò àjọ náà.
Ẹ sì wá.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ní kò sí wàhálà àjọ náà.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà bọ̀ sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò ṣe ẹnìkankan léṣe.
Wọn ò ṣẹ́ni kankan léṣe. Wọn ò pẹ́ nìkankan.
Wọn ò pẹ́ nìkan, wọn ò pẹ́ nìkan, wọn ò pẹ́ nìkan bẹ̀. Bẹ́ẹ̀ fẹ́yàn méjì àbí èèyàn mẹ́ta wọn ti ẹ̀pá ń bẹ̀ bàtà sáà pé wọ́n pẹ́ yàn bẹ́ẹ̀.
Kí wàá ní tàbí rí yín bí lónìí?
Níta fi wá tẹ́ fi rán mi wá pé inú wa dùn. A dúpẹ́ lọ́wọ́ ọba tó ní wá torí pé a ti ń wárú ọjọ́ òní tipẹ́tipẹ́. Àwọn adúpẹ́ pé Ọlọ́run wá fọjọ́ òní, ó wá fi kẹ́ wa, ojú wa rọjọ́ òní, ẹni ọgbọ̀n ò sọnù. A dúpẹ́ pé bá a ṣe ń retí bàbá tipẹ́tipẹ́ pé Ọlọ́run bá wa yọ yàmì tó fi sórí wọn, Ọlọ́run bá wa yọ kúrò ńbẹ̀, Ọlọ́run sì ti bá wa yọ kúrò ńbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ ọba tó ní wá. A dúpẹ́ torí pé Ọlọ́run mú wọn lọ láyọ̀, mú wọn bọ̀ láyọ̀, wọn ò ṣìrìn, wọn ò ràrìn fẹsẹ̀ sí, ọmọ wọn ò pẹ̀kí, àwọn náà ò pẹ̀kí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí wọn. A dúpẹ́ torí pé inú wa dùn ní pápá bí a ti ń tajà sókà. Bàbá jọ́ bàbá dáadáa fún wa. Tí a bá ti níṣòro níbi ọ̀dọ̀ àbí a ti ń tajà.
Ìyálájé ní àwọn ìyálọ́jà nínú sókà.
Àwọn èmi ní task force ọjà ní sókà ń bẹ̀ yẹn. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wípé tá a bá ti níṣòro kékeré kan níbi a ti ń tajà, tá a ti ní bàbá adé o, ìjọba ìṣẹ̀bẹ̀ bó máa ní ẹ̀yin ọmọ mi ẹ máa lọ, ẹ̀yin ìyàwó ẹ máa lọ, ẹ ní ṣòro, ẹ ní wàhálà, ẹ lọ máa tajà yín, ẹ bá mi fà àwọn ìyá yìí sílẹ̀ torí pé àwọn ìyá dáadáa ni wọ́n. Àwọn adúgbò pé wọ́n wá dé bá wa láyàtà àlàáfíà, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Kódà kan pàápàá iṣẹ́ wa tá à ń ṣe lónìí, á fi iṣẹ́ wálẹ̀ torí pé bá a ṣe rí wọn, bá a ṣe rí wọn Ó ṣubú láyọ̀.
Ìdùnnú ṣubú láyọ̀.
A dúpẹ́ lọ́wọ́ bàbá.
Ìdùnnú àwọn òdẹ̀ ní ìdìbànújẹ́.
Àmín.
Ẹ ìpínlẹ̀ òun lẹ lè fi ránṣẹ́ sí Olúbàdàn lẹ́bàdàn nípa ọ̀rọ̀ yìí?
Níta lè fi ránṣẹ́ sí wọn ni wípé a dúpẹ́ lọ́wọ́ wọn fún ìgbìyànjú wọn lórí. A dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀ torí pé Ọlọ́run ó sọ pé àwọn ó ṣe, Ọlọ́run sì fún wọn ṣe. Ọlọ́run jẹ́ káwọn náà sọnù, àwọn náà ò ní gbà mí. Ọlọ́run máa tì wọ́n lẹ́yìn, Ọlọ́run bá wà pẹ̀lú wọn, wọ́n á máa tẹ̀síwájú nínú oore ńlá ńlá. Owó ayé owó ẹnìkan kò ní nípa lórí wọn.
Àmì látòsùn wa bá kílẹ̀ wá ṣe lè bẹ̀ wá Sunday Igboho.
Pé inú wa dùn ni wọ́n fún bàbá wa ní freedom.
Òmìnira dé.
Bẹ́ẹ̀ ni.
Láti ọdún 5.
Bẹ́ẹ̀ ni.
Ah, irú òmìnira o?
Òmìnira yẹn, ó jẹ́ òmìnira tó dáa torí pé látọjọ́ ìyẹn ti lé bàbá wa kúrò ní ilé.
Tá a fẹ́ mọ̀ nìyẹn.
But lágbára Ọlọ́run, a dúpẹ́ lónìí pé wọ́n tú bàbá wa sílẹ̀ lórí gbogbo nǹkan wọn, lórí gbogbo nǹkan wọn, báǹkì wọn, wọ́n gbẹ́sẹ̀ lé, wọ́n gbẹ́kẹ̀lé gbogbo property wọn, wọ́n bà property wọn jẹ́. Wọ́n a dúpẹ́ lónìí wípé wọ́n fi bàbá wa sílẹ̀.
Tí wọ́n ti fi àbálẹ̀.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu.
Ó bàbá Dámì ẹ̀kọ́ kọ́rọ́pò.
Owó bàbá Dami, wọ́n ṣeun, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Ee, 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 ògo ti dé padà.
Dúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Kí gbogbo Ìbàdàn ó máa.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, mo fẹ́ bí ní bèrè àmọ́ kí n tó bí yín kan tó wà pẹ̀lú yín ni wọ́n pè ní Yorùbá World Media tó wà pẹ̀lú Sampatis náà. Iṣẹ́ méjì ni ẹ̀ ń bá sọ̀rọ̀ pọ̀ báyìí, iṣẹ́ méjì àjọṣepọ̀ wọn ló jẹ́ káláfàájà tó àwọn wájú yín. Ẹ jẹ́ wọn àjẹsíwájú báyìí. Àwọn èèyàn ń pariwo bàbá wa Olúbàdàn Ládọjà, wọ́n ń pariwo ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ipa wo nípa wọn nú ọ̀rọ̀ yìí?
Wọ́n gbìyànjú.
Irú ìgbìyànjú o?
Gbogbo ọba láti ẹ̀kí, ẹ má jà sọ pé nìkan, gbogbo ọba pátápátá la kí.
Wọ́n ní bàbá wa Ládọjà lọ sí Àbújá níjẹta.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ iná lọ yanjú.
Àti bàbá wa tí ọba wọ̀ ní Ọ̀jájá, àkí àwọn náà.
Ògúnwùsì.
Bẹ́ẹ̀ ni, àkí wọn, wọ́n ṣe é, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Alákè Ẹ̀gbá.
Àkí àwọn náà.
Aláàfin Ọ̀yọ́.
Gbogbo wọn pátápátá la kí, kò sẹ́ni tí ò kópa nu gbogbo wọn. Àjọ ẹnìkan kan sílẹ̀ àtolúbàdàn. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá náà gùn. Gbogbo lọ́ba lọ́ba pátápátá ilẹ̀ Yorùbá, Ọ̀ṣun ni o, Oǹdó ni o, Èkìtì ni o, gbogbo Kwara ni o, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá la dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ti sọ́ta, dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n bá wa lú wọlé onílé kéńtà, àkí àwọn náà, wọ́n ṣe é, wọ́n kó àgbo tiwa.
Ṣé mo lè bí yín béèrè?
Bẹ́ẹ̀ ni, àgbọ̀yìn.
Ǹjẹ́ nísìnyí àrídájú kan wà báyìí pé kò ní sí ewu, kò ní sí wàhálà ní kété tí a bá padà dé?
Lágbára Ọlọ́run.
Ẹ fi ọkàn àwọn ọmọ Yorùbá balẹ̀ pé kálukú lọ orí lóṣù ká.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Kò ní sí payín keke mọ́.
Fúlàní ti lọ, ogun wàhálà ti lọ.
Bó bá bò bá òkú lẹ́sẹ̀ ò sí mọ́. Ọkọ̀ Fúlàní ti dé.
Ó ti dé.
Ó kọ nílẹ̀ kẹsì fọmọ Yorùbá.
Orúkọ mìíràn lọmọba Azeez Alimi Ìwàlóye.
Jẹ́ gómìnà fún
Ó jẹ́ gómìnà fún Ìfẹ́lódùn fún Ọ̀ṣun State.
Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulilayi rabbil alamin.
A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa ládé ilé Yorùbá. A kí wọn, Ọlọ́run máa ṣàbà kí wọn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, láti ilẹ̀ Yorùbá ń bí, láti Ilé Ifẹ̀ tó fi dé Kútọ́nù, tó fi dé tó fi dé Ghana, tó fi dé Togo.
Oyún inú àṣẹ ìdí. Gbogbo bí ọmọ ilẹ̀ káàárọ̀
Fi rí wa ń bí ni pé ayọ̀
lórí
pé tí ò bá sí péjọ náà máa sunkún ni. Wọ́n máa ní ìdùnnú bá ṣubú láyọ̀, èèyàn máa sunkún. Náà lọ́hùn-ún nínú ilé yìí.
Ṣẹlẹ̀ ní ọdún 5 sẹ́yìn.
Ní láàárọ̀ ọjọ́ náà, a kú sẹ́kùn.
Ẹ̀jẹ̀ lọ lélẹ̀ rẹ́kẹrẹ́kẹ́.
Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run lé ní pé ìdùnnú ló ṣubú láyọ̀ wá lé. Bàbá Sunday ọmọ Adéyẹmọ wọ́n gba ìtúsílẹ̀ látara bàbá wa Ládọjà, kábíyèsí o.
Ìgbòho ṣá. Súnmọ́ bá wọn ẹgbẹ̀fà mo jìnnà sọ́ba wọn ẹgbẹ̀je.
Bàbá wa ọba Ọ̀yọ́, ọba Olúbàdàn.
Olúbàdàn. His Imperial Majesty.
Ọba wa dáadáa, bàbá dáadáa, wọ́n wá gba òmìnira yẹn látọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Olówódẹ ọmọ Tinubu.
Àkànbí o.
A dúpẹ́ fún wọn o, a dúpẹ́ o. Bàbá wa Bọ́lá, president orílẹ̀-èdè Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ́ olóore o, inú wa dùn o, ọkùnrin mórè o, Bàbá wa Sunday ọmọ Adéyẹmọ àtàwọn olólùfẹ́ wọn, wọ́n mórè o.
Obìnrin náà dẹ̀ mórè. Mórè.
Kí nìyẹn tí ẹ fi rí wa ń bíbà ilé nì?
Torí wà ń lé báyìí, wọ́n ti dá wọn lẹ̀.
Wọ́n ti dá wọn lẹ̀.
Bẹ́ẹ̀, wọ́n ti wà ń lé.
Wọ́n ti dá wọn lẹ̀ Agodi àbí?
Láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀.
Kí náà ṣe fún ìjọba?
Kò sí kankan tó ṣe o. Wọ́n ń ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́ pé ẹ má pa mí, ẹ má pa àwọn ìran mi, ẹ má kẹ́ràn joko wa, ẹ má fipá bá àwọn obìnrin wa sùn. Òun ni bàbá yìí ṣe tí ìjọba àpapọ̀ ní abẹ́ Muhammadu Buhari, Ààrẹ àná, tí wọ́n bá lé wọn, wọ́n lé wọn sẹ́yìn odi, wọ́n kọ́kọ́ kó sójà wá lé wọn, wọ́n ká wọn mọ́lé.
Ààrẹ àná.
Bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n ní wọ́n wó ilé wọn jọ náà.
Ó lágbára.
Wọ́n wó ilé ẹgbẹ́ lóòótọ́ ni.
Ó lágbára sà.
Wọ́n ní wọ́n.
Tẹ́ ẹ bá débì lọ́jọ́ yẹn, téèyàn bá jorí àwọn níbí yìí, àánú á ṣe é. Tẹ́ ẹ bá wo gbogbo bí ìwà yẹn lọ sẹ́yìn ìkùlé lọ́hùn-ún, àwọn ṣọ́ọ̀ṣì kan wà ń bẹ̀, wọ́n ń wọnú ṣọ́ọ̀ṣì gbé èèyàn gan.
Níjọ́ náà.
Lọ́jọ́ náà.
Ọdún 5 mà rèé.
Ní ọdún 5 nìyí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bí ọlá àwọn bàbá wa, àwọn ọba wa, àtìlẹ́yìn wọn àti Ọlọ́run Elédùmarè, Ọba ilẹ̀ Yorùbá Pàápàá àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Rashidi Adéwọ̀lú Ládọjà, tó jẹ́ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá. lápapọ̀. Adéwọ̀lú. Olúbàdàn tilẹ̀
Bẹ́ẹ̀ náà ni mo tara ṣàṣà náà, mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀ọ̀ni Òrìṣà, kábíyèsí o, káde púpẹ́ lórí.
Papọ̀ sá gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọlọ́kà tìlú Ọ̀kà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, òṣèmọ̀ ìwé gbogbo wọn, gbogbo ọba ilẹ̀ Yorùbá, àtẹ̀yí tí mo lè dárúkọ, àtẹ̀yí tí mo lè dárúkọ, mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe gan.
Èyí tẹ́ lè Ó dẹ̀ bọ́ sí.
Àwọn ni wọ́n wá gbé ìròyìn lọ bá wọn wípé ọkùnrin yìí kò sí nǹkan tó ṣe é. Àwọn tí wọ́n ń pànìyàn, wọ́n ń gbé láàrin ìgboro, wọ́n ń jayé, wọ́n ń ṣe fàájì. Ṣùgbọ́n ẹni tó sọ pé ẹ má pa mí, ẹ má pa àwọn ìran mi, ẹ lè sẹ́yìn odi. Gbàdúgbò lọ́wọ́ Ọlọ́run, ó ti dùn lé ní o, ó ti wálé lè ní.
Torí àkókò wa, ká má wéṣì àkókò pẹ̀lú yín, torí pé a tọrọ ẹ̀ lọ́wọ́ yín ni, ẹ má bínú. Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí fọmọ Yorùbá.
Orúkọ mi ni Aishe Akínọlá Ifákọ́ládé, tí mo jẹ́ gómìnà fún Ìfẹ́lódùn àpapọ̀.
Ẹ̀yin ni gómìnà fún ẹgbẹ́ Ìfẹ́lódùn ọmọ Yorùbá Ní ìpínlẹ̀ Ondo.
ní ti Ondo State. Bẹ́ẹ̀ni.
Orí burúkú ò ní ṣe kò ń gbé pẹ̀lú yín.
Àwùjọ àfọgbọ́n.
Ẹ ṣe. Ẹ gbọ́, kí ló wọ́n ní ìjà kan bẹ́lẹ̀ lánàá wípé bàbá wa Ládọjà àti Adéyẹmọ Ìgbòho wọ́n ìjà pẹ́ ta láàfin.
Ìjà bó o ṣe bàbá àtọmọ máa ń jà ní.
Nítorí a gbọ́ lánàá ni pé wọ́n ní ìjà bẹ́lẹ̀ pé kí ló dé Lẹ́yìn ìgbà tí bàbá sọ àti bàbá lọ bá ààrẹ tán pé Láyé rẹ mọ́tò tó fẹ́ rí ọlọ́dọ̀ mi mọ́.
Èèwọ̀. Èèwọ̀ òrìṣà, jẹ́ bẹ́ẹ̀, kò jọra rárá. Kò lè síjà lẹ́rìn bàbá àtọmọ tó máa tẹ̀ ẹ̀já pé a lè gbọ́ níta, ilé náà ti máa parí ẹ̀, kò tẹ̀ wá síjà. Because bàbá wa Rasheed, Senator Rasheed Ládọjà, the Olúbàdàn of Ìbàdàn, wọn ló lọ bá ààrẹ wa Ahmed Bọ́lá Ahmed Tinubu. Ọmọ wa ní Sunday Igboho. Sunday Igboho ṣe kò pààyàn, kò fàdíyà, kò jalè, kò bà nǹkan kan jẹ́. Ìjà òmìnira ní bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Ẹ má pààrọ̀ mi mọ́.
Ló ń jà. Ìní ń wí ló di wàhálà.
Òun ló sọ fáwọn Ló di wàhálà. Ẹ má bà oko jẹ́ mọ́. Ẹ má fipá báwọn èèyàn wa lò pọ̀ mọ́. Àwọn obìnrin wa, ẹ má jiyàn gbé mọ́. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ń gbé yàn. Wọ́n lè lọ́dọ̀ wa tẹ̀ ní Kogi àti Kwara, wọ́n jiyàn gbé, àwọn èèyàn sì wà ní
àhámọ́ àwọn ajínigbé báyìí.
Mílíọ̀nù mílíọ̀nù lọ́dẹ̀ ń béèrè fún. Gbogbo náà dẹ̀ ti fẹ́ rí àwọn àgbẹ̀ wà lára wọn. Àwọn tó tẹ̀ wà nílé ìjọsìn tó lọ sin Ọlọ́run níjọ́ Sunday, wọ́n lọ kó gbogbo wọn.
Ọkọ wọn.
Nǹkan tí Sunday Igboho sọ pé òun ò fẹ́ lélẹ̀, ó lóun ò fẹ́.
Nílẹ̀ bàbá tòun.
Nílẹ̀ bàbá Ìjà tó dẹ̀ ń jà náà nìyẹn.
Ẹ lè ṣe lókèrè.
Wọ́n wá ní kán lọ pa, kán lọ dẹ́mi ẹ̀ légbodò.
Ṣé eléyìí túmọ̀ sí wípé Ìgbòho tó dé yìí, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó lọ sùn tó forí lóṣù pa, àbí aláyé ò ní pa wá, kò ní bá wọn ju ìjà kankan mọ́ pẹ̀lú gbogbo ẹ̀rí?
Ìpadàbọ̀ Abidjan, ìjà sì tẹ̀ bẹ̀rẹ̀ ní pẹ̀lú àwọn ọlọ̀tẹ̀, àwọn agbésùmọ̀mí. Wọ́n ti wá rógbò báyìí, wọ́n ti dáràn báyìí. Wàhálà ti dé, jìnnìjìnnì á bò wọ́n báyìí. Ìgbòho òòṣà ti dé, ó ti wọlé, ó ti dé padà. Ìbẹ̀rù dé, ojú dé táwọn ọlọ̀tẹ̀, táwọn Fúlàní, táwọn aláìgbọràn,
ọmọ aláìgbọràn, ọkọ̀ Fúlàní.
Ìjayà ti dé. Wọ́n wọlé tẹrùtẹrù, wọ́n wọlé tẹkùntẹkùn ni.
Tógún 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 tógún.
Tógún tógún, tìjàtìjà.
Ó kọ yín
Wọ́n yà akẹ́rù wọn kán máa lọ síbi tí wọ́n ti wá. Àfẹ́ wọn nílẹ̀ Yorùbá.
Orúkọ yín lẹ́ẹ̀kan
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Ìbílékè Olúfẹ́mi láti ìpínlẹ̀ Kogi.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó dúró tì wá. Ẹ jẹ́ á máa dúpẹ́ o. Ẹni tádé bá yẹ ni ẹ jẹ́ á fadé fún, èèyàn tó bá yẹ nípò ni ẹ jẹ́ á fipò náà lọ. Bàbá wa Adéwọ̀lú, wọ́n rántí ìpìlẹ̀ lọ́jọ́ tí ayé béèrè pé bo làwọn ó bàjá, olóyè Májàsọ́lá dúró tàwọn. Tá a bá gbàgbé, láyé bàbá wa Ọbásanjọ́ àtàdédìbú àti bàbá wa Ládọjà, olóyè Májàsọ́lá dúró lákòókò náà. Àṣé rere ló pè kà ó pé bógun bá jẹ lọ, ọgbà á jẹ bọ̀. Aláwọn ọba títí ń bẹ lórí ìtẹ́ látijọ́ yìí, a lè láwọn náà gbìyànjú àti wọn o. Àmọ́ pàtàkì jùlọ, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adéwọ̀lú Ládọjà wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn jáńgẹ́lì tá à ń gbúrò rẹ̀ lọ. Tinubu, bó bá ṣe pọ́ọ̀rẹ́ lèmi àti ẹ lóòótọ́, ọmọ mi lọ́mọ eléyìí. Ìpa tá a pọmọ ọ̀gbẹ̀rì kò yẹ ká pọmọ awo bẹ́ẹ̀. Ẹ sọ kókó tí Sunday ṣe. Atrocity wo ló commit? Olóyè Sunday Igboho doesn't have any criminal record or commit any atrocity. Àmọ́ wọ́n pagbára pọ̀, wọ́n pèrò pọ̀, wọ́n pàmọ̀ pọ̀ láti dalé ọlá rú. Gbogbo ẹni tó dé olóyè Májàsọ́lá kò ní dé, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni òde bá lè. Orí Màlàmídà lónìí tó declare gbogbo tó declare, kò sí gbogbo tó ọba ṣe láyé, àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo mo tó báyìí, mo lágbára lónìí, ìgbà díẹ̀ ni. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ nípò, kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Bí wọ́n bá máa sọ̀tàn Tinubu ọmọ olódó idẹ, wọ́n mọ lóhun ló fún olóyè Sunday Igboho ń pardon. Bí wọ́n sì bá mọ̀ pìtàn bàbá Rashidi Adéwọ̀lú Ládọjà, wọ́n ní lára àwọn ọba tí wọ́n síwájú ni wípé ọmọ mi leléyìí, ẹ gbọ́wọ́ kúrò lórí ẹ̀. Ló fi jẹ́ pé ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lówó. Òun lọ̀rọ̀ tó ń lọ lóde òní. Dáyọ̀ tiẹ̀ mọ̀, dá tiẹ̀ mọ̀. Orí bàbá Ládọjà dáyọ̀ tiẹ̀ mọ̀. Ó mọ̀ pé ọmọ mi leléyìí, ó dá tiẹ̀ mọ̀ wípé ọmọ mi leléyìí.
Mélòó nù àwọn ọba wa ló dá tiẹ̀ mọ̀? Kàkà bẹ́ẹ̀, wọ́n pagbára pọ̀ pamọ́ pọ̀ láti ta ọmọ wọn síta ni. Bẹ́ẹ̀ lómi bá rí olóyè Mọ́jàsọ́lá tó ń sọ̀rọ̀, ohun tó jọ àgbàlagbà rí tó fi jìn sínú, bójú ọmọdé bá rí yóò fọ́. Ohun tó ṣe olóyè Mọ́jàsọ́lá lódidi ọdún 4 gbáko, ó wá di bá a fáìrẹ̀gbọ́n wa lẹ́yìn káyà láàrin 1 hour, káyà 2 hours, káyà lọ́sẹ̀ kan, kó tún dẹ̀yìn oṣù 2. Ó wá di ìlàrí ìlàrí bí ọ̀rọ̀ bàtà. Mọ́jàsọ́lá wá di Àjàlá travel, ó wá di ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá. Àmọ́ bí ogun bá jẹ ní tí ọba ti mẹ́mìí èèyàn lọ, èèyàn padà borí lọ́jọ́ kan. Afárá àdánwò lèèyàn ń gbà débi gíga. Gbogbo ayé, ẹ mọ bá mi kí Adéwọ̀lú Ládọjà, ọmọ àfòtòrò sóhun ẹbọ, ọmọ agbọ́ sásá ogun mọ́sà, ọmọ agbọ́ yàyàmọ́yà Ìbàdàn, ọmọ àjòrò sùn, ọmọ bèrè kí o tó wọ̀ ọ́ níbi o lè gbé ń jàre oníhun, ọmọ Lágelú dákunjẹ́kógun ọ̀rọ̀ ra sinmi. Wọ́n ti ní togun-togun là á kò Ìbàdàn. Bàbá mi Adéwọ̀lú, ẹ̀yin lọ́ máa rọ́pọ́tọ́ mọ́pìnrin àti pọ́tà sílẹ̀ kó gún ó tó dé. Adéwọ̀lú, ìran bàbá yìí ni wọ́n bẹ̀ pé kó má jagun mọ́ títún bá ní léwọ́ ogun Ìbàdàn, ọmọ àjòrò sùn. Adéwọ̀lú, ẹ̀yin lọ́mọ olóògbìmọ̀ lè sọ bọ́lọ́yọ kéèyàn ọmọ àríkéyàn gbọ̀ngàn. Òjò òníran bàbá yín rómi wẹ̀lí arólú arólú owó olóògbé àrà ògbójò sọbọ́lọ́yọké ọmọ kéèyàn ọjọ́ tó ya kí wọ́n má ṣe gbé yín fún ọ̀yà. Ọmọ àgùntàn yín ọjọ́ tó ṣà kí wọ́n má ṣe gbé wọn fún ọ̀sàláwẹ̀. Lẹ́nu ìgbà kan tó ṣẹlẹ̀ sólóyè Mọ́jàsọ́lá yìí, ọ̀rẹ́ dọ̀tá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ ká ṣe ó jábọ́. Ẹ jẹ́ á yan ọfà, ká yan òǹtàfà, ká yan ojú tó sí ọfà dọ́dọ̀ ẹranko. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn aya rere. Ohun tó ṣẹlẹ̀ sẹ́lòmí ò tó báyìí tíyàwó fi kọ̀ ọ́ lẹ̀ tí wọ́n rí ìyàwó mọ̀. Béèyàn bá wà ní ìṣòro, ìyẹ́ tó bá yẹ kéèyàn fi fò tó bá rẹ́ dànù, ìrònú àmọ́ tètè pààyàn. Ẹ jẹ́ ẹ bá mi kí aya, ẹ bá mi kí Rọ́pò, ẹ bá mi kí Tóyọ̀sí. Àwọn ìyá yìí, wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí. Wọ́n dúró, wọ́n dúró lọ́pọ̀lọpọ̀ láwọn ọ̀rọ̀ míì tí ò ṣeé sọ́ta. Wọ́n á sọra wọn sínú àwẹ̀ bíríbírí lórí wípé baálé mi, ọkọ mi. Ẹlòmíì ò mọ sọ̀rọ̀ wọ́nranwọ̀nran. Olóyè Májàsọ́lá kò ní gbàgbọ́ nú Ọlọ́run. Ìyàwó rẹ̀ kan wà nú àwọn ìyàwó yìí ní dárúkọ. Ọdọọdún ní máa ń pò yí mọ́kà, ọdọọdún ní máa ń pò yí mọ́kà. Lẹ́yìn yẹn, olóyè Májàsọ́lá máa rẹ́yàn mẹ́ta mẹ́ta lọ mọ́kà. Àwa nìkan nú àwọn ìyàwó yìí, mo lè pè òun ní SU from one mountain to mountain ni kò í ṣàsọgbọ́nú o. Àdúrà ni. Ọmọ mi rántí ọjọ́ tá à ń ṣòkú girama, mo wá ní mọ́mì kínní ẹ̀ mọ́ mi ní. Ìyá kejì ló wá ń dá mi lóhùn pé bàrà sínú ẹ̀ mọ́ mọ́mì lágbájá, inú àwẹ̀ náà wà láti jẹta. Mo ní a kí ló dé? À wọ́n ṣe mo mọ̀ pé ìyá àdúrà làwọn. They fought a lot of hidden walls. Ẹni tí ìyàwó rẹ̀ ti ń sùn sílẹ̀gbẹ̀ẹ́ tí ọmọ fọwọ́ pa níkùn tó wá di ìlàrílàrí bí ọ̀rọ̀ bàtà. Ẹni táwọn ọmọ ti ń rí pé "Daddy, good morning sir" ló wá di ọ̀rọ̀ orí fóònù lódidi ọdún 4. Àwọn tó súnmọ́ olóyè Májàsọ́lá, ara wọn tó padà lẹ́sìn ògbèjì. Àwọn tá a gbójú okùn yóò jẹ́ ní àgbà.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni a ní ó kíni lójú, ata ni wọ́n fi sẹ́nu. Ìrẹ́ ni a ní ó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní mọ́jà máa ń sọ̀rọ̀. Ah! Wo kò sí ọ rí, bọ́ bá ṣe ọ, ọ sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣebí Màlàmí ló wà dánwò láti bí oṣù mélòó yìí, òun ló mọ ibi tí ẹ̀mí ẹ̀ pin sí. Ká tó wá ní odidi onílé ọlọ́nà lódidi àìmọye ọdún, kò lè sùn, kò lè wo. Àìmọye ọ̀rọ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Èèyàn wọn. Olúwa, gbogbo àwa tá à ń gbọ́rọ̀ mi àtèmi náà, Ọlọ́run má jẹ́ àríṣòro láì tí ì kú. Inú ilé rẹ, inú ilé rẹ yóò sì máa wú kókó. Mo délé olóyè Májàsọ́lá kan, ó sì ti wú kókó. Mo wá wò báyìí pé ah, ṣé torí ò sílé? Mo wá wò pé ẹni tí ò tí ì kúre o. Marcus ọmọ Balógun, ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ̀, ọmọ ìyá àdúrà, ẹkú àdúrótì. Gbogbo àwọn ọba ládéládé, lóyè lóyè, mo kí wọn o. Ẹ jẹ́ ń kí bàbá wa Ọ̀jájá Ọ̀nìrìṣà. Ikú tí pọmọ jẹ tí ìyá ò gbọdọ̀ gbin, àràmàkà tí búṣojú tẹ̀rùn. Ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ilé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wá nílé ọmọ aṣòrókò, ọmọ abárájọ owó rẹ mọ́ aṣòrókò lójú ọba tí jẹ́ ṣòrókò. Àwọn náà sapá. Àbúntẹ́ ní onífẹ̀ẹ́ àgùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sí omi, ọmọọba tó ní sẹ́sẹ́ fún. Sọ̀bọ̀rọ̀ bonílà nínú jẹ́ ọmọ aṣòrókò. Bàbá mi Ọ̀jájá, ọmọ ajíbówó tí pẹlòmíràn lọ́lẹ̀. Adúpẹ́ o, ọpẹ́ làwọn máa dá, adúpẹ́ o. Kíkì mi ọmọ lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí ọba Francis Olúgbọ́n torílé gbọ́n. Bàbá yìí wọ́n gbìyànjú nítọ̀rọ̀, ní ti káràmásìkí, ní tìmọ̀ràn, ní tìrìn ẹsẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú pé àtúnrìn báyìí àtọ̀ báyìí. Èèyàn ni wọ́n ní gbogbo ọ̀nà kan náà. Kábíyèsí ọba Francis, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, kánnikẹ́sẹ̀ làṣẹ ọba pẹ́ lẹ́nu. Nínú ọba tí orí ọlá lò lẹ́wà, ẹ ò ní jayé wá sẹ́yìn. Orí wọn ò ní máa gbé yín dìgbàdìgbà kiri. Gbogbo ìgbà tẹ́ ẹ bá lò lórí oyè, ẹ ò ní fàìsàn lò ó. Kíkí mi ọmọ lọ sọ́dọ̀ kábíyèsí. Kí lórúkọ kábíyèsí? Èkó ni wọ́n wà, màá rántí orúkọ wọn. Gbogbo kábíyèsí lákì pátápátá. Kíkì mi ó sì máa lọ sọ́dọ̀ gbogbo àwọn ọba lọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ tá a ṣàbẹ̀wò sí lókè Ògùn, ní Bàràpá, tí wọ́n tẹ́wọ́ gbà wá lálejò. Gbogbo yín pátá la kí, a ò lólódì níbì kankan. Kíkí wọ́n máa lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin àáfàá. Alẹ́ ulamahu warasatul anbiya, àwọn ṣùyúkọ Ọlọ́run, àwọn tí wọ́n rí Májàsọ́lá gẹ́gẹ́ bí wípé ọ̀tá àwọn ni, nítorí a rí ọ̀pọ̀lọpọ̀ àáfàá ó ti torí ọ̀rọ̀ Yorùbá Nation ó sọ Májàsọ́lá di ọ̀tá ẹ̀. Ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni. Àfáà ń kú, onígbàgbọ́ rọ̀run. Ta ló mẹni tí ó wọná? Ta ló mẹni tí náà torí rẹ̀ jò gẹ́rẹ́gẹ́rẹ́? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Ohun tó mọ̀ ni wípé oṣooṣù Ni wọ́n máa ń sa Kùránì mẹ́ta mẹ́ta nínú ilé olóyè Mọ́jàsọ́lá ló béèrè. Kó tó di pé ó rí báyìí, ó láwọn àáfàá tí wọ́n máa wá ń ṣe àdúrà. Ọba Tẹ́jú Oṣó, ẹ ṣoríire, ẹ ṣoríire. Ọba yẹn náà mo fẹ́ rántí. Ẹlòmíì ò mọ̀, àkànmọ́ sọ̀rọ̀, ẹlòmíì ò kàn máa nawọ́ hàn ọ̀rọ̀. Àmọ́ mo jẹ́dá kan tó yẹ pé never you argue with stupid people. They will use their own adequate brain to drag you down to the mud. Má bá òpònú or senseless people. Don't help them to argue or interact with fools. Èyìnbó ní foolishness is not an insult. It determines your level of understanding and morals that determines who owns the seat of stupidity. Ẹni tí ò gbọ́ Yorùbá tó mi, tí ò ní ìrírí tó mi, tí ò gbé èbó tó mi, yóò á sọ̀rọ̀ lórí Facebook kí wọ́n mọ̀ fún ní èsì. Orí ẹni bá níbi tó ń lọ, bí wọ́n bá tẹ bàtà rẹ mọ́lẹ̀, bọ́ bàtà wọn fẹsẹ̀ rẹ lọ. I don't have time. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ chase cloud. Ọba orílẹ̀ kéńtà, ẹ ṣe, ẹ máa rán mi létí. Ọba orílẹ̀ kéńtà, very bold, giant, outspoken. Ṣáàrí òun mo fi sọ pé ẹ máa rán mi létí, ìlè rántí. Mistake tí mo ṣe ni pé ó yẹ kí n ti draft àwọn orúkọ yẹn sínú ìwé, but ẹnu wọn bá táìmù tí mo ní báyìí, tí mi ò bá ṣe, mo tún lè mọ́ra yìí. Ẹ lè fi èmi wé ẹni tó fẹ́ máa ṣe program láti máa fi gba monetization. Ẹ lè fi wé mi tí mi ò monetize, mi ṣe tèmi ni. And I have a lot of things I'm doing as well. Ẹ̀bùn Ọlọ́run ni presentation, orin kíkọ tèmi bonus ni. Òun kọ́ ni mo fi ṣe capital source of income sáyé mi, so kò jẹ́ kí n ráyè lẹ́yìn mọ́ pé Mr Wisdom ṣe program. Mi ò dẹ̀ kí n bá wọn dá sọ̀rọ̀ tí ọ̀bá kàn mí. Yorùbá ní ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú, ọmọ ó jẹ ayé ó jẹ bí ó béèrè. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba orílẹ̀ kéńtà, àdúpẹ́ o. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo agitators pátá, àtàwọn tá a jọ bẹ̀rẹ̀, àtàwọn tó dáyè kan tí wọ́n gbogbo yín pátá mo kí. Gbogbo wọn tó bá ti fọjọ́ kan sọ̀rọ̀ Mọ́jàsọ́lá tó yìn rí, gbogbo yín pátá ni mo kí. Orí bàbá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní lẹ́nìkan àbá ṣeré. Ọ̀gbọ́, tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbá ṣeré. Olóyè Mọ́jàsọ́lá náà ṣàṣẹ kábíyèsí Ọ̀jájá, wọ́n sì dáríjì gbogbo wa. Ẹjẹ́ àjọ kájọ sowọ́pọ̀ bórí wọn ò ṣe ní dìtàn. Ó rí ọpẹ́ ńlá láò máa dá lọ́dọ̀ bàbá wa Abdulrasheed, èrèpè ní Rashidi, bàbá wa Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, a former senator, a former governor, ọba Ṣómólú. Bẹ́ẹ̀ ni bàbá àgbàlagbà sọ́sọ́ra báyìí yà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé Prince Gabriel, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni bàbá yẹn náà very very versatile. Mo kí bàbá mi Ọlátúndé Saidi, ẹ ṣé tẹ́ rán mi létí, ẹ̀ẹ̀mejì, ẹ ṣé. Bàbá Ṣómólú yẹn, mo mọ̀ wọ́n dáadáa. Yeah, thank you very much. Ẹ ṣé. Ọ̀pọ̀lọpọ̀ láàlè rántí dárúkọ. Mo kí brother mi kan, Sami Japan, àwọn náà dúró lọ́pọ̀lọpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò lè dárúkọ. Ọlọ́wọ̀ fọ̀wọ̀ akáwọn náà o, torí wọ́n tẹ́wọ́ gbà wá. Ẹjá máa kí wa ní sọ̀rí sọ̀rí nílùú kọ̀ọ̀kan, àti wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú àdúrótì. Akí wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹkún Akínṣe akíwá nípínlẹ̀ Èkìtì, adúpẹ́ o. Ẹ jẹ́ akíwá nípínlẹ̀ Ògùn, adúpẹ́. Ẹ jẹ́ akíwá lákùrẹ́, olóyè mẹ́kùn, Oǹdó, gbogbo yín pátá la kí. A ló lódì níbì kankan. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó láǹfààní, ó ti gbégi dínà ẹgbẹ̀je.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. A ti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. A ti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde dìde bí ológun,